A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìlú Ìlọrin la wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ìlú Ìlọrin la wà pẹ̀lú number one ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace and Unity ní Ìlọrin. Àwọn ni Commandant Muri.
Muritala Usman Babatunde.
Yes sir. À ń gbọ́ awuyewuye kan ló jẹ́ kí n sáré pè é ṣàkíyèsí lẹ́nu ìgbà tí mo wọ̀lú Ìlọrin. Awuyewuye náà ni pé ẹ pẹ̀ láwọn tí ó ń fẹ́ máa dàlúrú pẹ̀lú orúkọ Àgbẹ̀kọ̀yà. À ń gẹ́gẹ́ bí aṣojú ààrẹ Àgbẹ̀kọ̀yà tèmi jẹ́ nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, kì í ṣe pé mi náà ni mo pé débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wò ó pé gbogbo làkàkà wa lórí ilẹ̀ Yorùbá kó má já sásán. So mo ní orí ọ̀fẹ́ láti lè pè yín wípé báwo lọ̀rọ̀ ṣe jẹ́, pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. So ìgbà tí mo dẹ̀ ti ní orí ọ̀fẹ́ láti wá sí ọ̀dọ̀ yín ni mo ṣe ní pé áwùn mi tẹ́ bá lè ṣàlàyé. Awuyewuye kan bọ́ sí mi létí ìgbà tí mo dé court láàárọ̀ yìí, torí mo ti dé court ibi tí wọ́n ti ń dájọ́ ta lọ́lọ́run lọ́wọ́. Èmi lọ bẹ̀bẹ̀ ni, mi ò dóde anybody. Ẹni tó bá fẹ́ máa bájọba jà kó máa bájọba jà. Ẹni tó bá rí tó bá bọ́ sí gálólẹ̀ ẹ̀kan àmọ́ bó ṣe rí. So tó bá bú mi pé mo lọ bẹ̀bẹ̀ àgúnlá, tó bá tún sọ pé mi ò bẹ̀bẹ̀ àgún tẹ̀tẹ̀. Tèmi ni pé kí n ṣe nǹkan tọ́lọ́run rán mi sí ìran mi, torí ọmọ Yorùbá lẹni tí wọ́n mú yìí. So ohun tó wá yà mí lẹ́nu nígbà tí mo dé, àwọn kan wá dúró ní kọ̀rọ̀ kan, wọ́n wá ní ẹwà àpótí ẹ̀rí, ṣèbóun ni ó ń lead àwọn Àgbẹ̀kọ̀yà, ṣèbí speaker àwọn Àgbẹ̀kọ̀yà ni, kí ló wá ṣe ń bí? Mo ṣáà ń gbọ́ gbogbo ọ̀rọ̀ wọn, mọ̀ kí mò ń gbọ́, but kókó kan tó ta sí mi létí, àwọn èèyàn dẹ̀ tí wọ́n nù mí kí n tó wá pé Ìlọrin ò ń ṣe ìlú tí ó yẹ kí n lọ, pé torí Ìlọrin mìsú jàǹbá igbá wo, but Ọlọ́run lèmi bá dúró, mo gbàgbọ́ pé ìfẹ́ Ọlọ́run ló máa ṣe. Ìgbà tí mo wá débi tí wọ́n sọ pé ṣèbóun ni ó ń lead ara wọn leader nínú Àgbẹ̀kọ̀yà ni, tó dẹ̀ ń sọ pé Àgbẹ̀kọ̀yà yẹn dẹ̀ pẹ̀lú àwọn tó fẹ́ dàlú Ìlọrin rú, mo ní ẹ́ ẹsẹ̀kẹsẹ̀ fídíò tí mò ń ṣe bí mo ṣe pa nìyẹn pé àbáwọn pípù yóò mọ̀ nǹkan tó ń sọ pé àwọn Àgbẹ̀kọ̀yà pẹ̀lú kan tó fẹ́ da Ìlọrin rú, ló jẹ́ kí n wá sọ́dọ̀ gọ́vnà Àgbẹ̀kọ̀yà ní Ìlọrin pẹ̀lú àwọn ìsọ̀ǹgbé wọn wípé ṣé lóòótọ́ ni pé Àgbẹ̀kọ̀yà ló fẹ́ da Ìlọrin rú? Ṣẹ́yìn náà ti gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn àbẹ́ ẹ̀ gbọ́ rí? Àti pé àtúnṣe wo lẹ wá ń ṣe lórí ẹ̀? Torí nǹkan tèmi ń gbọ́ nípa Àgbẹ̀kọ̀yà ni pé Yorùbá ò gbọ́dọ̀ nàbọ́n sí Yorùbá, a ò gbọ́dọ̀ báyàwó ara wa sùn, a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ wa lẹ́yìn láì dáa. Bọ́ọ̀lù ló wá jẹ́ pé Àgbẹ̀kọ̀yà tó jẹ́ good custodian in the country, in the state, ló máa sọ pé ó fẹ́ da Ìlọrin rú? Ẹ jọ bàbá, ṣe lè ṣàlàyé díẹ̀ fún àwọn aráalé, àwọn Yorùbá fẹ́ gbọ́ yín jákèjádò àgbáyé.
Ẹ ṣé olóòtú. Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà.
Ìṣọ̀kan.
Àgbẹ̀kọ̀yà.
Àfàjòyè.
Ṣòtítọ́.
Sódodo.
Kwara.
Ìlọrin ò ní bàjẹ́.
Ilé àtọ̀nà gbogbo ò ní bàjẹ́.
Bàbá, ẹ má bínú sá, ọ̀rọ̀ tẹ́ fi parí yẹn sà, ẹ ní Kwara.
Kwara, Ìlọrin ò ní bàjẹ́.
Ok sà. gẹ́gẹ́ bí slogan.
Ó bàjẹ́ sí Because ìlú ti wà ní.
Ok sà, go ahead.
Ààrẹ kí n sọ máa lé bíbẹ̀.
Ok sà.
Ṣé rí àwọn tó ń sọ gbogbo nǹkan tó ń sọ, kò yé wọn ni. Ó ti yé.
Yes sà.
Ṣé rí ìgbà míì wà, olóòótọ́ ìlú Ó ní òṣìkà ìlú, torí àwa kàn rọra silent, nítorí pé nǹkan táwa gbé lọ́wọ́ ó yàtọ̀ fún gbogbo ìsọkúsọ Ń ṣe káàkiri yẹn.
Òun lò ṣìkàlù. nǹkan táwọn èèyàn ń ṣe káàkiri. Gẹ́gẹ́ bí Àgbẹ̀kọ̀yà.
Gẹ́gẹ́ bí Àgbẹ̀kọ̀yà.
Ok sà.
Peace la pera wa. Tí ìlú bá ń rí bákan bákan, a gbọ́dọ̀ jáde tán láti jẹ́ kán mọ̀ pé a wà, nítorí pé àwọn bàbá wa tí wọ́n lo Àgbẹ̀kọ̀yà yìí lọ́jọ́ kìíní àná, wọn ò ló rádaràda, àwa náà ò dẹ̀ gbọ́dọ̀ ló rádaràda. Mo fẹ́ kó yé gbogbo ọmọ Kwara State lápapọ̀ ní tilé toko pé àwa Àgbẹ̀kọ̀yà Peace and Unity ní Kwara State yìí, ẹ̀yìn ìlú la wà. Àjòjì kan ò lè wá láti ibìkan kó lè fẹ́ wá dà lóru fún wa, àwa ò ní gbà ọ́. Mo dẹ̀ fẹ́ kó yé gbogbo àwọn èèyàn táwọn wà outside èyí tí wọ́n sọ ọmọ Ìlọrin, àtàwọn tó ń sọ̀sọ́kùsọ, àtàwọn tó ń rorò kúrò sílùú Ìlọrin, nǹkan tó bá ti ń gbé bọ̀ láti ibi tó ti ń bọ̀ wá, òun ló máa bá pàdé ní Nílọrin.
Nílọrin.
A kì í ṣe wèrè, Ìlọrin rẹ̀ kì í ṣe ẹ̀rànà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ìlọrin.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, bá ń ṣe ṣéwù fún bàbá wa ọlọ́lá wa ìlú Ìlọrin. Ṣéwù, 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 Allahu ya sùwíkà mí náà nọ́ọ̀sì. Bàbá wọn ọba ìlú Ìlọrin, bàbá tó dáa ni, bàbá tí ó kántébù ọba, bàbá tí ò kí ń fi igbá kan bọ̀ kan nú, bàbá tó jẹ́ pé gbogbo ìdájọ́ tó bá fẹ́ dá láyé, inú àlùkùránì wọn ti máa ń yọ ní ìwé mímọ́. Ó wà nù àlùkùránì, ó wà nù Bíbélì wípé kíyàn dájọ́ tó mọ́, kíyàn dẹ̀ sọ ẹ̀tọ́. Bàbá yìí ní ẹ̀tọ́, torí pé bàbá yìí, nígbà táwa ní tàṣe wà ní kékeré, Ìṣesí bàbá yìí, kódà tí bàbá yìí bá ń kọjá lọ ní títì, máa jáde bí tí n bá ti wà, tí n bá ti gbọ́ fèrè ọba kó bá ń bọ̀, máa jáde, máa kúnlẹ̀ síwájú mọ́tò bàbá báyìí, máa ṣe ṣéwù yẹn tó máa pé, máa pariwo alihamdulilayi. A tún wọ́n fi ọlá tuntun wa tó fi ń tọrọ, a tún máa fi kọjú sílé Alimi, fi bí Ọlọ́run pé nǹkan tá a fẹ́ jẹ́ láyé, tá a fẹ́ dà ní ti dáadáa, kọ́ ló ń jẹ́ ká lè dà, kọ́ ló ń wọlá ilé Alimi. Olóòtú, ǹjẹ́ ń gbọ́ mi?
A wà pẹ̀lú yín sà.
Àwa ò bá lọrin ìjà. Ọmọ Ìlọrin ni wà, kí n sọ ọmọ àlè ìlú. Security inú ìlú yìí làwa wà fún, because àwa ti lọ káàkiri káàkiri káàkiri. Gbogbo iṣẹ́ tá à ń ṣe, àgbowó lọ́wọ́ ẹnìkan, à ń ṣe kiri ni, gẹ́gẹ́ bíi pé kílẹ̀ Yorùbá kó mọ́ bàjẹ́. Àwa wò pé ìlú tá a ti jáde gangan, alẹ́ tọ̀ níbi ọdún 6 sí 7 sísìn, kí ìlú tí a ti jáde yìí gangan, alẹ́ tó àti wá mọ́ ṣiṣẹ́ security ń bẹ láti mọ́ dáàbò bò lù.
Ìtẹ̀fí ló ń lo agbára tọ́lọ́ ń fún yín níta, kẹ́kúkú wà ló fún lu yín.
Kan wá lò fún lu wa. Òun ló fa tí èmi Muritala Usman Babatunde tí mo fi padà wá sínú Ìlọrin, tí mo fi wá bẹ̀rẹ̀ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi tán dúró tì mí látìgbà náà. A dẹ̀ ń ṣiṣẹ́ ti wá káàkiri. Tá a bá gbọ́ pé wọ́n dáyàn lọ́nà bí kan, á sáré lọ, àdódó owó epo, àdódó owó ẹnìkan. But ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni pé à ń try láti déwájú bàbá wọlálá wa ìlú Ìlọrin, ẹ̀mí àwa. Gbogbo ọ̀nà tí à ń gbà, àwọn kan ń fọwọ́ bò, àwọn jẹ́ káráyè kọjá láti déwájú bàbá náà.
Èmi ti gbọ́ nǹkan tó fà á láàárọ̀ ìsà. Ìgbà tí mo dé court, tí mò ń ṣe fídíò kan lọ́wọ́, mo wà lábẹ́ igi, àwọn kan sọ̀rọ̀ yẹn sí mi lọ́wọ́ wípé wọn ò ní gbà kẹrí wọn. Wọ́n á wò pé kí ló fà á. Ibẹ̀ náà ni wọ́n ti jẹ́wọ́ láàrin ara wọn pé wọ́n nípa Àgbẹ̀kọ̀yà pẹ̀lú àwọn tí ò gbà fún ìlú Ìlọrin, pé Àgbẹ̀kọ̀yà ó ń rí ìlú Ìlọrin bí ẹni wípé kì í ṣe ilẹ̀ Yorùbá, pé àwọn tó wà ńbẹ̀ tó ń control kì í ṣe ọmọ Yorùbá, pé ọmọ Yorùbá làgbẹ̀kọ̀yà dẹ̀ ń jà fún. So ó dá bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn nísìnyí pé Yorùbá ní ilẹ̀ Ìlọrin, Kwara, àti pé ààbò ìlú lẹ́yìn wà lórí ẹ̀ ẹ̀ ready àti tẹ̀lé ọ̀rọ̀ òṣèlú ẹnìkan àbẹ́nìkan.
Àtẹ̀lọ́rọ̀ òṣèlú.
Ohun tó wá ti jẹ́ ètò ààbò.
àtẹ̀lọ́rọ̀ ẹnìkan. Ní tí yóò yá wọn nínú Ìlọrin ni pé ẹ̀sìn ìlú Ìlọrin, torí gídá mùsùlùmí ni ìlú Ìlọrin.
Bó ṣe pilẹ̀ Ìlọrin.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ mùsùlùmí ni. Àmọ́ bó ṣe wá jẹ́lẹ̀ mùsùlùmí tó, ẹ káàkiri káàkiri, chọ́ọ̀chì wà káàkiri, ẹnìkan ò dí ẹnìkan lọ́wọ́ pé kẹ́nìkan má ṣe títí ẹ̀. Àwọn tí wọ́n fẹ́ tọ́jà kan gbé àníyàn míì bọ̀ wá sínú Ìlọrin, ó ti yé àwọn ló bu lọ́wọ́.
But ó wá yà mí lẹ́nu, a ò rójú èyíkéyìí láàrin àwọn tó ń sọ wípé wọ́n fẹ́ jà ní Ìlọrin. A rójú anybody ń ta. Ẹni bá fẹ́ jà, ó yẹ kó lè Wọ́n kàn tí àwọn èèyàn.
Silent killer ni wọ́n, olóòtú. Wọ́n wà lábẹ́, wọ́n ń tí èèyàn kan síwájú. Ó ti yé, wọ́n wà lábẹ́, wọ́n ń tí èèyàn kan síwájú. Èrò ọkàn wọn dẹ̀ ní tí gbogbo wọn fi sásẹ̀yìn náà láti wá ṣe ẹ̀tọ́ tán ní ká ṣe, kò kọjá pé wọ́n ń wò pé àṣírí àwọn afẹ́ tú. Ó ti yé, àwa security làwa, àwà fún ìlú Ìlọrin.
Ètò ààbò ìlú tẹ́ bá ti wà.
Gbogbo ètò ààbò ìlú, kódà tó bá gbà wá láyè, a fẹ́ yan àwọn ọmọ wa sílé Álímì tó ń jẹ́lé ọba wa, kán mọ̀ sí kí ọbẹ̀ tó bá gbà wá láyè.
Tẹ́ bá ti wà. Torí ẹ ò fẹ́ rògbòdìyàn nílùú.
A fẹ́ rògbòdìyàn.
A dẹ̀ fàsìkò yìí a fi kí àwọn Àgbẹ̀kọ̀yà wa náà láàrin àwọn èèyàn wa tí wọ́n lọ sí Alálùbọ́sà nígbà táwọn Fúlàní tún bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A fàsìkò yìí kí wọn. Ẹ tẹ̀síwájú sà.
Ẹ ṣe. Àgbẹ̀kọ̀yà sí Àgbẹ̀kọ̀yà, ó ti yé. But olóòtú, nǹkan kan ni mo wá fẹ́ fàyọ láàrin ọ̀rọ̀ yìí ni pé kán má máa bà wá lórúkọ jẹ́.
Wọ́n ti ń gbọ́ báyìí.
Gbogbo ẹni tó rẹ bá ti rí tó bá ti ní Àgbẹ̀kọ̀yà lòun ní Kwara State, ẹni kò jẹ́ kẹ́ wọ ID card ẹ̀. Ó ti yé, because òun kálukú ló ń jà fúnra ẹ̀ tiẹ̀. Tí o bá ti mú ID card ẹ̀ jáde, tẹ́ bá ti rí Àgbẹ̀kọ̀yà Peace and Unity lórí ID card ẹ̀, ọmọ ẹgbẹ́ wa ni. Nítorí pé ó rọrùn fẹ́lòmíì láti lọ ṣe uniform tá à ní mọ̀ sí. Ó rọrùn fẹ́lòmíì láti lọ bìkan lọ́dọ́gbọ́n ID card téèyàn ò ní mọ̀ sí, because oríṣiríṣi ló kúnlẹ̀ ayé ń sìn. Àmọ́ signature tèmi ó wà lórí ID card ti tèmi yìí. Tí wọ́n bá ti pè mí jáde, tó bá jẹ́ signature mi, màá jẹ́ kán mọ̀. Tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ mi, màá jẹ́ kán mọ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Muritala Usman Babatunde. Kódà mo lè fi phone number mi lẹ̀ lórí ètò yìí, k'anybody grab ẹ̀. Ó ti yé. Àmọ́ gbogbo tó ń sọ nípa ọ̀rọ̀ pé ẹnìkan ní kinní kan, Àgbẹ̀kọ̀yà ló ń ṣe kinní kan sí kinní, àwọn ò ń ṣe alábọ̀dé security.
Pé Àgbẹ̀kọ̀yà ló fẹ́ gbàbọ̀dé fún Ìlọrin.
Kò sí kan ló jọ. Àwa gangan ní àkọ́kọ́ aláàbò ìlú Ìlọrin tí ó dẹ̀ béèrè owó. Tó bá fún wa gbà, àmọ́ àbèrè owó.
Ṣùgbọ́n tọ́rọ́kọ́ bọ̀ wa là ń lò, kì í ṣe pé ẹnìkan wà níbi kan tó ń fún yín lówó.
Níjọ́ tá máa ṣáta ọ̀kadà, tá máa ṣáta kìíní, ààrẹ yẹn kankan fún wa, tá máa sáré gbé machine, tá máa gbé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi ní gbogbo machine wọn láti lò gbó tán. Níbi à ń lọ bí lẹ́nìí, à ń lọ pé operation lé lẹ́nìí, à ń lọ bí lọ́la. Ó ti yé. So ààrẹ ń ti mọ́tò, a ṣe gbogbo ẹ̀wọ́ wa là ń fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe káàkiri torí kí ìlú Ìlọrin kó má bàjẹ́ àti gbogbo agbègbè tó fi wọ gbogbo oko là ń káàkiri.
Gbogbo bí àwọn tí àwọn ààrẹ kọ̀ọ̀kan wà, irú Ògèlè ń sìn, ààrẹ Ògèlè adébẹ̀.
Ẹ mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan níbi tẹ́ sọ̀rọ̀ yìí dé ìsà. Ṣé òótọ́ ni pé ẹ ti lára ìgbésẹ̀ tàgbẹ́kọ̀yà ń gbé, gbogbo ibi tí àwọn lọ́balọ́ba Yorùbá wà ní ìlú Kwara yìí, wọ́n ní ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní visit ibẹ̀, àti pé lórí ètò ààbò ìlú, ǹjẹ́ òótọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, a fẹ́ máa visit gbogbo ẹ̀ káàkiri, nítorí pé nínú Ìlọrin bí la ti kọ́kọ́ bẹ̀rẹ̀, àti ń lọ gba àwọn oko kan kiri, gbogbo àwọn bíi aláǹgùá, mọ́gàjì, baálẹ̀, ààrẹ, ọba wa lùlọrin ló wí wọn ní láwàní. Gbogbo bẹ̀ la ti ń káàkiri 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 ká tó wá bọ́ síta mọ́ lọ gbogbo tó so mọ́.
Bọ̀ tí wọ́n bá ṣe ró wọn ní láwà nìyẹn, ṣé wọ́n sì máa ní oore ọ̀fẹ́ láti máa ṣe ìṣẹ̀ṣe Yorùbá gẹ́gẹ́ bí ọba?
Bọ́ bá ṣe wí wọn, ọba náà mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n ń ṣe é kan tó wí wọn lára. Ẹ̀gbọ́n kan tá a sọ ni, ọba ni, ọba ò tako ẹnì kankan.
So àwọn tó ń sọ pé ọba takò yàn, ọba takò yàn ní Ìlọrin sìn, that means àwọn yẹn gangan ni wọn ò wádìí ọ̀rọ̀ gangan délẹ̀.
Wọ́n wádìí kankan ni, torí Bíbélì ní wádìí ohun gbogbo dájú kò lè rí èyí tó ń ṣe òtítọ́ jù ní. Wọn ò wádìí kankan, wọ́n kàn ń sọ̀sọ̀kúsọ ni. Àmọ́ nǹkan kan tẹ́mi fẹ́ sọ, gbogbo ẹnikẹ́ni tó bá ti tako ilé Álímì àti ilé àtọ̀nà ò ní kò ní sunwọ̀n. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ti ilé Álímì bá wò, nítorí pé tó bá ẹ bá kojú sí ilé Álímì tẹ́ ń wò yẹn, bàbá olóòtú, tẹ́ bá débẹ̀, tẹ́ kàn dúró báyìí, tẹ́ bí Ọlọ́run ní tí ẹ bẹ Ọlọ́run fún, tínú yín bá mọ́ láti wá síbẹ̀, Ọlọ́run á ṣe nǹkan náà fún yín.
Níbi tá a ṣe Ọlọ́run wà mẹ́tò.
Gẹ́gẹ́ bí pé yẹn wà ní Mọ́kà ni nílé Álímì tẹ́ ń wò yìí. Ṣé wo Central Mosque tẹ́ ń wò?
A rí gbogbo ẹ̀.
Ṣe pé inú compound ló wà, inú compound ọba ló wà. Ó ti yé ẹ̀yin, ẹ̀kan kọjú síbẹ̀, ẹ béèrè nǹkan tí ẹ bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, kẹ́ fi lé Álímì yìí, ó ti yé, kẹ́ fi bẹ Ọlọ́run, Ọlọ́run á ṣe nǹkan náà fún yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ti tako lé Álímì àti ilé àtọ̀ ní, Ọlọ́run á tako.
Òun ni ẹ ti gbọ́ yìí o.
Tó bá ti lóun fẹ́ mọ bàálù lọrin jẹ́, pòun fẹ́ ba gbogbo àwọn èèyàn wọn èèyàn jàǹkànjàǹkàn tọ́lọ́ ń ṣe lógo Ìlọrin yìí, látòrí ẹni tó jẹ́ president wọn, bàbá wa Alhaji Muri Bariga, tó fi dórí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá, tó fi dórí gbogbo Àgbẹ̀kọ̀yà, ẹni tó bá lóun fẹ́ mọ bàbá lórúkọ jẹ́ àti ilé ọ̀tọ̀ ni ò ní dà, Ọlọ́run á bà wọn lórúkọ jẹ́. Bẹ́ẹ̀ ló ṣe rí, olóòtú.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ṣé mo lè.
Nílùú Kwara wa ń bí igi kan dágbó ṣe. Èmi gẹ́gẹ́ bí state commander tí mo jẹ́ coordinator fún gbogbo Kwara State lápapọ̀ ní tilé tó kù, bàbá Àgbẹ̀kọ̀yà mi ni.
Bàbá Àgbẹ̀kọ̀yà rẹ ní Ìlọrin, ní Kwara State.
Commandant mi ni ní Kwara State. Monitoring mi ni ní Kwara State, tó dẹ̀ yẹ pé indigene Ìlọrin náà ní gbogbo wọn.
So kí gbogbo ọmọ Yorùbá ní Ìlọrin àti Kwara kó fọkànbalẹ̀ pé ogun ò lè jà lú yìí.
Ogun ò lè ja ìlú yìí, ìrànlọ́wọ́ wọn la fẹ́ kán ràn wá lọ́wọ́.
Support tó bá yẹ kó ṣe.
Support tó bá yẹ kán ṣe fáwọn Àgbẹ̀kọ̀yà, kán ṣe fún wa. Àwa ilé Álímì náà ti bí àwa.
So kí wọ́n má dẹ̀ bẹ̀rù wípé ẹ lè padà wá dojú ìjà kọ àwọn, pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Sòtítọ́ Àgbẹ̀kọ̀yà, báwọn bàbá wa ṣe ṣe lọ́jọ́ kìíní àná, wọ́n ń parọ́ ibi tán máa ń lọ, torí ẹ̀rù ń bà wá.
Tó bá délẹ̀, ó délẹ̀ náà ni.
Tó bá délẹ̀, ó délẹ̀ ni. Wọ́n ní wọ́n bú yẹ, wọ́n bú bàbá ẹ̀, olójó kú ẹ̀ tí pé ọjọ́ ẹ̀kú ẹ̀ ti pé, ó mọ̀ọ́mọ̀ ó yẹ ni.
Wọ́n kàn sí ń tọ́jú ẹ̀ ni.
Àgbẹ̀kọ̀yà òun bẹ̀rù, Àgbẹ̀kọ̀yà òun bẹ̀rù. Ibi tá a bá ń lọ la máa là ń lọ.
Ṣùgbọ́n orí òfin wọ́n máa dúró lé.
Gbogbo eléyìí tá à ń sọ yẹ àfi sọ ní ọ̀rọ̀ orí àwọn ààrẹ fi bẹ̀rù.
Tó bá pè yín yàtọ̀ sálálùbọ́sà, tó bá tún pè yín síbi kíbi ń sìn yìí, ẹ̀ ń lọ nìyẹn.
Tá a bá pè wá síbi kíbi, àwa ń lọ nìyẹn, ó yá.
Bá a ṣe wà ń bí, bá a ṣe wà, ó yá ni.
Àmọ́ kí materials tiwa náà kó máa pé lọ́wọ́ wa, ká dẹ̀ ní kó dẹ̀ jẹ́ àwọn tó jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn látòrí bàbá wa ọlọ́lá wa lùlọrin, ṣéwù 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 aláwòye hospital mẹ́rin, kán ràn wá lọ́wọ́ fún gbogbo àwọn nǹkan tá a máa máa lò.
Àti bàbá wa ní Ìlọrin àti gbogbo ọmọ Ìlọrin tó jẹ́ alálùbáríkà.
Gbogbo ọmọ Bẹ́ẹ̀, tó jẹ́ alálùbáríkà gbogbo Ìlọrin pátápátá látòkè délẹ̀.
Tí wọ́n dẹ̀ fẹ́ Látòrí bàbá ń Bàrígà tó dẹ̀ ní inú dídùn sí ìtẹ̀síwájú Ìlọrin, tó dẹ̀ fẹ́ kí ààbò kó wà ní Ìlọrin.
Bẹ́ẹ̀ ni, òun làwa náà wà fún.
Kí wọ́n dìde, tó bá ti dìde.
Kán ràn wá lọ́wọ́.
So kò jẹ́ bó ṣe jẹ́.
Àtàwọn balógun balógun.
Ó dáa, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní ibi tí à ń lọ, ibẹ̀ náà la dé yìí, ibi tá à ń yà ló pọ̀. So ohun tó ṣẹlẹ̀ ni pé àwa fẹ́ máa tẹ̀síwájú báyìí, a fẹ́ máa tẹ̀síwájú báyìí, but lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, mo ní tẹ́nìkan béèrè pé kí ni update. So èmi ò ní so much. Ní tèmi kàn fẹ́ sọ ni mo fẹ́ sọ wípé téèyàn bá ti ní mistake, tó bá ti mọ̀ pé òun ní mistake, ẹnìkíní ń sọ, ẹnìkejì ń sọ, ẹnìkẹta ń sọ, má dúró pé kọ́ pé 100. Tó bá ti di pé àwọn èèyàn sọ pé o ní mistake, kò sí nǹkan tó burú jù téèyàn bá ṣe sorry o. Ohun tá a wà á rí ta fi ṣe sorry, ẹ̀yin tí ẹni a ò ṣe dáadáa pé a ṣe sorry, ẹ ẹ̀ rí o. Mo mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ yín bá rí half ẹ̀, ẹ̀ ti ní kó ṣe sorry before now. Ẹ̀yin tẹ̀lé ń béèrè update, ibi tí plan tí àwọn ọ̀tá ẹ̀ ní fún tọ́ta Tani Ọlọ́run ní fún, kò ń ṣe plan kékeré.
Mi ní parọ́ fún yín, Ìlọrin mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ níbi tí mo ti dé, gbogbo ibi tí mo dẹ̀ wọ́kọ́ ni mo lè sọ fún yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí slogan Àgbẹ̀kọ̀yà, ṣòtítọ́ ṣòdodo, ó ṣe kókó kí n ṣòdodo, kí n dẹ̀ sòótọ́ fún yín pé nǹkan tó wà níwájú Tani Ọlọ́run, tí ẹ ò bá tètè mọ bí ẹ ṣe, mo tún sọ ṣe àwọn pé láti first day ni mo ti sọ pé ẹ má kó bá bọ̀bọ̀ yìí. Gbogbo nǹkan tó yẹ kí Tani Ọlọ́run lò ní court àbí ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, kò yẹ kó ju ọ̀sẹ̀ kan lọ. But ẹ̀yin kan tẹ́ ń ṣe àyà bí ẹ̀yìn tẹ́ ní pé kó nìṣó ńlẹ̀ wà lẹ́yìn ẹ̀. Èmi wá yín ní kóòtù lé ní, mi ò rí yín o. Ó dẹ̀ ní tẹ́tí mi gbọ́, ó ní tójú mi rí. Kọ́lọ́ má jà sọ̀rọ̀ tán. Ìwọ̀nba tí mo lè sọ lé ní, bóyá ni màá tún continue lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́. Tí ẹ ò bá mọ ìgbésẹ̀ tẹ́ máa tètè gbé, bóyá àwọn family ẹ̀ lẹ́ máa lọ bá o, bóyá ìyá ẹ̀ o, bóyá bàbá ẹ̀ lẹ́ máa tún lọ bá o, bóyá ẹ̀gbọ́n ẹ̀ tó nípa àbúrò òun ò ní kó òun wá bẹ̀bẹ̀ ìjọsílẹ̀ tún máa tètè pè báyìí. Kì í ṣe pé bí bóyá èròjà ń bà wá, but èèyàn kì í jàjẹ́ bí ẹni tó bá ń búra níwájú Ògún, búra níwájú òòṣà, búra lórí ilẹ̀, kò gbọ́dọ̀ jàjà ẹbí. Ilẹ̀ ò ní gbé. Ìjà ẹbí ti wà ní kọ́nà kan, wọ́n ti ní àwọn point kan tó pọ̀. Wọ́n dẹ̀ ń jẹ́ kó máa yé wa wípé tí a ò bá ṣọ́ra, case bọ̀bọ̀ yìí, case man yìí, ó lé ní 23. Tó bá ṣe ń bọ́ nínú kan lámàwọ̀ míì. So kí lèèyàn ò ṣe sorry fún? Ẹ̀yin tẹ̀lé wọn fagbára pọ̀ fún yín, ẹ lówó tẹ̀lé ná, ẹ lè ṣàtìlẹ́yìn. Kí ló dé tẹ̀yìn ò ṣe kúkú yọjú báwa náà ṣe wá síbẹ̀ yìí? Ẹ wọ́n ní ọ̀rọ̀ á máa mú idà jáde lápò, ọ̀rọ̀ á dẹ̀ máa mú obì jáde lápò. So ìwọ̀nba tí mo lè sọ nìyẹn. Dẹ̀ ẹ̀yin tẹ̀ ń fẹ́ bà orúkọ Àgbẹ̀kọ̀yà jẹ́, ẹ stop ẹ̀, kílẹ̀ àtọ̀nà yín kó má ba parun lójijì. Àgbẹ̀kọ̀yà ò bẹ̀rù anything. Nǹkan tí a gbà gangan nìyẹn gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹni bá ti wọṣọ Àgbẹ̀kọ̀yà, ẹni bá ti búra lórí ilẹ̀ lágbẹ̀kọ̀yà, kò bẹ̀rù anything. Lóòótọ́, peace lèmi ṣe, but solidarity o, àtàwọn tó kù, farmer ni o, warrior ni o, mi ò ṣọ̀tá anybody. So far you are Àgbẹ̀kọ̀yà and our aims is security for Yorùbá land, home and diaspora. Àfẹni tó bá dalẹ̀ ló máa balẹ̀ lọ. A dẹ̀ ní jàjà òfin. Ohun tí a ò ní jàjà ẹbí, ìjà òfin là ń jà. Ohun tí mo kàn fẹ́ sọ, tí mo fẹ́ fi bẹ ogun ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́ update, ẹ wá bí Tani Ọlọ́run ṣe máa bẹ̀bẹ̀ nǹkan tó ti wà wájú ẹ̀ yìí. Ọlọ́run nìkan ló tóbi jùlọ o. Ọlọ́run nìkan ló múyàn táyé ò lè gbà. Ọlọ́run nìkan ló dẹ̀ gbàyàn táyé ò lè mú. Ṣùgbọ́n Ọlọ́run ní ẹ kíyèsára láàrin àwọn ènìyàn. Ohun tí èmi fẹ́ sọ nìyẹn wípé ọ̀nà tẹ́ bá lè gbà, èmi ti bẹ̀rẹ̀ ìwọ̀nba tí mo lè bẹ̀. Wọ́n dẹ̀ ti gbọ́, wọ́n ti grant mi ní interview, wọ́n dẹ̀ ti bá mi sọ̀rọ̀, àti tí mo lè gbé live àti tí mi ò lè gbé live. But kíkiní kó tó escalate kọjá nǹkan tí agbára yín ò ní lè ká, kò bá dáa tẹ́ bá ṣe sorry lẹ́nìí, kò sọ pé kí ṣẹ̀ṣẹ̀ parẹ́ o. Torí mo béèrè pé ṣé tó bá ṣe sorry yẹn, ṣé wọn ò ní ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́? Wọ́n lè fẹ́ wẹ máàlì yìí sínú Islam. Wọ́n ní no. Kí làwọn fẹ́ fi ṣe? Àwọn táwọn wà ń bẹ̀ gan, ṣáwọn ò tí ì pọ̀ jù ní? Ẹni tó bá fẹ́ ṣe Islam á ṣe láti inú ọkàn ẹ̀ báwọn ò wá àti wẹ̀ sínú Islam pé, ṣùgbọ́n ṣá, orúkọ bàbá àwọn títa ní Ọlọ́run sọ̀rọ̀ sí pé òun sọ pé òun mú ẹ̀pọ̀n bàbá àwọn dání, pé òun ló jẹ́ káwọn ready fún báwọn ò ní pa o, kò ní kú, kò ní rún o. Ṣùgbọ́n ṣá, tí ò bá ṣe sorry, àwọn ò ní filẹ̀. Òótọ́ lẹ ti gbọ́ lẹ́nu mi yẹn. Bóyá wàá lómi tó sọ fún yín pé bóyá rẹ lómi tó sọ fún yín pé kò sí wàhálà, kò sí wàhálà wẹ́, èmi náà gbà pé kò sí wàhálà. Ṣùgbọ́n ṣá o, Ọlọ́run ò ní jẹ́ kí á jẹ̀bi ká tó gbọ́n. Àlàáfíà fún gbogbo ènìyàn. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Wòlíì Olúwaṣẹ́gun Àpótí Ẹ̀rí, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth before now, Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Bó bá ṣe ń lọ, màá jẹ́ kẹ́ máa gbọ́. I remain the head media for Àgbẹ̀kọ̀yà and by the grace of Almighty God, same agbẹnusọ ààrẹ Àgbẹ̀kọ̀yà Peace Movement. Mo kí gbogbo yín o. Ọlọ́run ní fi wá sílẹ̀.